Aláàjì wọ Ọlọ́run Kẹ́mi nísàlẹ̀ àlùkò kòkòrò kan, àwọn bàbá dáadáa tí wọ́n ń ṣàdúrà fún wa nù. Ọlọ́run jẹ́ mi wọn ogun.
Amina.
Ọba ló wù ọ gbọ́dọ̀ jókòó, èmi lọ̀gá rẹ̀, èmi mọ kọ́ńsẹ́ kò tó bẹ́ẹ̀. Wọ́n ń gbọ́ wọn ní òlé jókòó sójókòó. Ọba ló wù ọ gbọ́dọ̀ jókòó. Ṣe rí lónìí kò sí wákà fún mi, ọpẹ́ ni, ọpẹ́ ni mo fẹ́ dúró lójú àwọn bàbá Ìmáàmù Gàmbàrí. N gbọ́dọ̀ dá wákà ní lónìí. Bí yàn bá dá wákà ìgbà yàn sojú kòkòrò ni. Àwọn bọ̀dá tèmi sàlẹ̀ kókó nù. Aláàjì wo ló kọ ọba? Ọlọ́run jẹ́ mi rè ó gùn, ọlọ́sàájú ẹ̀dá. Mo fẹ́ dúpẹ́ fọlọ́run ni gẹ́gẹ́ bá bàbá wa ti mọ̀ mí fún pé Alhamdulillah ziliyani amiramani wal gafuru lana min kulli izyani amuda ilabadi sukura bila hadadi isi azana birazo lillahi ziliani huwa zahiru lana fi hazihi dunya shafi'una bigadi min kulli fitani Muhammadu Sadda kulla al-anbiya wa ma yudiya biya lami min jinni wa insa.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí pọ́lọ́ ń tọ́pẹ́ yẹn náà ládùn.
Dúpẹ́ fún.
Lákàlẹ̀ hamdu wọn náà mọ́ o wọlé fàdílù rọ́bà
wàlá ṣé wàlá mi ń ká mujà wà mujadọ́ lọ́wọ́ adúpẹ́.
Alhamdulillahi ta.
Alhamdulillahi ta'ala.
Alhamdulillahi ta'ala.
Adúpẹ́ alhamdulillahi ta'ala.
Lẹ́yìn ọ̀sọ́ pé èmi
Àwọn sọ pé alhamdulillahi ta'ala.
Ọpẹ́ lọ́yẹ̀ mi fọba Olúwa.
Alhamdulillahi ta'ala.
Àdìsún mi là ń sọ pé
Àwọn sọ pé alhamdulillahi ta'ala.
Ká sọ pé fọba Olúwa.
Alhamdulillahi ta'ala. Àwọn dúpẹ́ alhamdulillahi ta'ala.
Ká sọ pé fọba
Ọpẹ́ yẹ wá alhamdulillahi ta'ala. Láàdúpẹ́ tabarakallahu ta'ala.
Àdìsún lèmi sọ pé Olúwa.
Tabarakallahu ta'ala. Àwọn sọ pé tabarakallahu ta'ala.
Sọ pé fọba
Bàbá Olúwa tabarakallahu ta'ala. Àwọn dúpẹ́ tabarakallahu ta'ala.
Ọpẹ́ fọba
Ọpẹ́ yẹ wá tabarakallahu ta'ala. Láàdúpẹ́ tabarakallahu ta'ala.
Sọ pé fọba
Àwọn dúpẹ́ tabarakallahu ta'ala.
Lọ́yẹ̀ mi fọba
Àwọn dúpẹ́ tabarakallahu ta'ala.
Lọ́yẹ̀ mi fọba
Ọpẹ́ yẹ wá tabarakallahu ta'ala.
Àwa ló ń sọ pé
Tabaraka tabarakallahu ta'ala.
Àwa ló ń sọ pé
Àwọn dúpẹ́ tabarakallahu ta'ala. Ọpẹ́ yẹ wá tabarakallahu ta'ala. Àwọn dúpẹ́ tabarakallahu ta'ala. Àwọn sọ pé tabarakallahu ta'ala.
Ká sọ pé
Bàbá Olúwa tabarakallahu ta'ala. Wà á dúpẹ́.
Ọ̀rọ̀ ọpẹ́ lọ̀rọ̀ wa lónìí.
Alhamdulillah.
Orin màmá mi ní ikọ̀ ìyá mi tí Ìmáàmù Gàmbàrí wá sòkú wọn. Bí à ń bá gbẹ́jọ́ dé ọ̀dọ̀ àwa, yọ máa pé bínú mi dùn mo lè bà.
Inú mi dùn mo lè bá àgbàdo, inú mi dùn mo lè. Ìyá mi Àyìnkẹ́ ó lè bá àgbàdo. Ó lè bá àgbàdo, inú mi dùn mo lè bá.
Aláàjì Súlè.
Ó lè bá àgbàdo. Ó lè bá àgbàdo.
Ìmáàmù Gàmbàrí.
Ẹwọ́ gbà púpọ̀ ó lè bá àgbàdo. Ó lè bá àgbàdo.
Jàgùnmá.
Ó lè bá àgbàdo.
Jàgùnmá.
Ó lè bá àgbàdo.
Gbẹ̀gbà.
Ó lè bá àgbàdo.
Ẹlẹ́bà àgbàjọ. Ẹlẹ́bà àgbàjọ. Ẹlẹ́bà àgbàjọ.
Múrí.
Ẹlẹ́bà àgbàjọ.
Ájì Múrí. Ájì Múrí tàlà ọ̀lẹ́bà Múrí ọba.
Olébà àgbàjọ. Ẹlẹ́bà àgbàjọ. Múrí ẹlẹ́bà múrí tàlẹ́ ẹlẹ́bà àgbàjọ. Àríkí ẹlẹ́bà àgbàjọ. Ẹlẹ́bà àgbàjọ. Ẹlẹ́bà àmọ́sẹ́ríkì ẹlẹ́bà àgbàjọ. Ẹlẹ́bà àgbàjọ. Ẹlẹ́bà ájì mi mú.
Ní gbọ́dọ̀ dá kàní lónìí. Ìyẹn mélòó mo fẹ́ kí àwọn bàbá ni ń ṣàdúrà fún wọn. Àdúrà tí ń ṣe ni pé wọ́n fẹ́ràn ọba lówù púpọ̀. Wọ́n fẹ́ràn mi, èmi ni wọ́n fẹ́ràn ni wọ́n fẹ́ràn ọba lówù. Èmi mọ kọ́ ọba lówù ń sẹ́. Ọlọ́run wa lọ tara mi ọ̀yá bàbá Ìmáàmù Gàmbàrí ti sọ síwájú. Wàláì tàláì eré mi nínú mi sì máa ń dùn ni. Bí ẹ bá ti rí báyìí inú mi máa ń dùn ni. Ìyá tó bí ọ máa ṣe àdúrà yóò máa rọ̀jò àdúrà lé mi lérí. Ọlọ́run ọba lówù wọlá gbogbo àwọn bàbá tó wọ̀ wáyìí Ọlọ́run má jẹ́ ó pàdánù.
Àmín.
Wọlá gbogbo àwọn màmá tó jókòó yìí Ọlọ́run má jẹ́ ó pàdánù.
Àmín.
Wọlá gbogbo ẹ̀mí tó wọ̀ wáyìí lónìí Ọlọ́run má jẹ́ ó pàdánù sẹ́yìn.
Àmín.
Ọlá la ilaha illallah. Ọlá Muhammadu Rasulullah.
Annabi sallallahu alaihi wasallam.
Ọlá subhana rabbika
Rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.